Ẹ kúrọ̀lẹ́, ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ti pe ìpè yíyọ àti kíkó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè Ukraine. El-Rufai ní àwọn ò yan àwọn olùkọ́ tí wọn ò kójú òṣùwọ̀n tó. Àwọn agbébọn tí ẹnikẹ́ni ò dámọ̀ ni wọ́n ti jí àwọn ikọ̀ oníròyìn eléyìí tí wọ́n lọ kópa tí wọ́n sì lọ mójútó ọ̀rọ̀ ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ti ìpínlẹ̀ Enugu. Dípẹ́olú ní òun ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ṣì ń dúró de ìgbẹ́jọ́ tí wọ́n lé ní 400 látìgbà tí òun ti di adájọ́ àgbà. Nílẹ̀ òkèèrè, Ilé Ìfowópamọ́ Àgbáyé ló ti yọ tó sì ti kọ ìwé ẹ̀dùn sí àwọn iléeṣẹ́ àti àwọn ọ̀gá àgbà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lórí wíwá màgòmágó. Lábala ìròyìn eré ìdárayá, Nnadozie náà ló fakọyọ bí ikọ̀ Falcons ṣe ní àǹfààní láti kópa fún ti ìdíje WAFCON. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ló ti pe ìpè fún kíkó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè Ukraine. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia, Vladimir Putin, ló kéde ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ọjọ́bọ̀, léyìí tó sì ní wípé àwọn ọmọ ológun tó wà ní orílẹ̀-èdè Ukraine léyìí tí wọ́n ní ìbúgbàmù náà ni wọ́n gbọ́ lẹ́yìn yíká lẹ́yìn ìgbà tí ó di wípé ikọ̀ orílẹ̀-èdè yìí àti àwọn alákòóso wọn tí wọ́n ṣe ìkìlọ̀ wípé àwọn ìwọ́de kan yóò wáyé àti àwọn ìbúgbàmù. Àwọn aṣòfin ọ̀hún náà ló wá di wípé wọ́n kọminú nípa àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Ukraine tó dẹ̀ ṣeéṣe kó di wípé ìjàmbá ọ̀hún ó ṣe àkóbá fún. Àbá yìí náà ni ẹni tó jẹ́ aṣòfin tàwọn aṣojú, ìyẹn Ahmed Muniru, tó dá lákòókò ìjókòó ilé ní ọjọ́ Ọjọ́bọ̀. Púpọ̀ náà àwọn aṣòfin ọ̀hún náà ni wọ́n ní ìbẹ̀rù pé ó ṣeéṣe kó ti pẹ́ jù látàrí bó ti yẹ kó ti kó wọn kúrò láti ẹ̀yìn wá. Ẹni tó jẹ́ olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú, Fẹ́mi Gbàjàbíàmílà náà ló pò pọ̀ pẹ̀lú aṣòfin kan, ìyẹn Lékè Abéjídé, láti jọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn alága ọkọ̀ òfurufú kan léyìí tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú, ìyẹn Allen Onyema, láti kó àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè Ukraine nígbà tó wà fi di ọjọ́ Ajé, ọjọ́ 28 oṣù kejì tí a wà yìí. Àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ olókèrè náà ni wọ́n ti pa á láṣẹ fún wípé kí wọ́n ní àjọsọyépọ̀ ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Lẹ́yìn ìgbà tí Putin ṣe ìkéde yìí náà ni wọ́n gbọ́ ìbúgbàmù káàkiri àwọn olú ìlú orílẹ̀-èdè ti Ukraine, Kyiv àti àwọn orílẹ̀-èdè míì, tí èyí sì fà á kí ìpayà kó wáyé láàrin wọn. Ṣùgbọ́n ní báyìí náà ni àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ti pe ìpè pé kí wọ́n wá ọ̀nà láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá wà níbẹ̀ kúrò. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ti ní ìṣèjọba òun ni yóò yọ gbogbo àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama tí wọn ò bá kójú òṣùwọ̀n tó níṣẹ́ yíká ìpínlẹ̀ ọ̀hún lọ́dún yìí. Eléyìí náà ló wáyé bó ti fọn rere wípé púpọ̀ nínú àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì nìkan ló di wípé ìwé ẹ̀rí ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n dẹ̀ ń kẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì tó jẹ́ ti ìjọba. El-Rufai náà ló sọ̀rọ̀ yìí ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́bọ̀ lákòókò ìpàdé àwọn ìjábọ̀ eléyìí tí àwọn ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn ṣe. Ó sọ̀rọ̀ wípé ìjọba òun náà ló ti gba àwọn èèyàn tó ti di wípé wọ́n ti ju eléyìí tí òun yọ níṣẹ́ lọ ní àárín ọdún 5 sásìkò tá a wà yìí. Wọ́n ní láàrin ọdún 5 náà ni wọ́n ti gba àwọn olùkọ́ tí wọ́n tó 400,000, tẹ̀lé pé púpọ̀ nínú wọn náà ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n jẹ́ nọ́ọ̀sì, agbẹ̀bí àti olùkọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Léyìí tó dẹ̀ ní wípé ní àkókò yìí náà ni wọ́n rí wípé àwọn olùkọ́ tí wọn ò bá kún ojú òṣùwọ̀n tó ni wọ́n yọ níṣẹ́ láti lè jẹ́ kí ohun gbogbo lọ bó ti tọ́ àti bó ti yẹ ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tí yóò sì tún fi ran àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́.
Àwọn àjọ tí oníròyìn kan ní iléeṣẹ́ ìròyìn ti ìpínlẹ̀ Enugu, ìyẹn ESBS, léyìí tí wọ́n lọ mójútó ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tọdún 2022 ní ìpínlẹ̀ ọ̀hún náà ni àwọn agbébọn eléyìí tí wọ́n mọ̀ jí gbé, ṣùgbọ́n tí wọ́n padà yọ̀ǹda wọn. Bákan náà ni wọ́n ní àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n jẹ́ dẹ́rẹ́bà, ẹnìkan tó ń gbé kámẹ́rà dání eléyìí tá a mọ̀ sí cameraman, àti àwọn oníròyìn mẹ́ta. Bákan náà pẹ̀lú wọn náà ni oníròyìn kan tó wá láti àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tá a mọ̀ sí NAN. Méjì nínú àwọn akóròyìnjọ yìí, Chiamaka Ezeakuta àti Chigozie Alex Nwafor, tó fi mọ́ dẹ́rẹ́bà ìyẹn Ebuka Ogbozo, ni ó padà mórí bọ́ lọ́wọ́ ìjínigbé ọ̀hún. Dẹ́rẹ́bà àti ẹnìkan tó jẹ́ oníròyìn kan, arábìnrin Alex Nwafor, náà ni wọ́n ṣe ìkọlù sí ní Obiagu tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ gúúsù Enugu nígbà tí wọ́n gbìyànjú láti lọ sí Àgbàní, ṣùgbọ́n tí wọ́n ní wípé orí náà ló padà kó Ọyọ tí wọ́n fi ṣe pẹ̀kí ọlọ́jọ́. Àwọn méjì náà ni wọ́n wá ní wípé bí àwọn yòókù bí wọ́n ti rìn náà ni wọn ò padà mọ̀ báyìí látàrí bó ti di wípé wọ́n ti pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n ní wípé ẹni tó jẹ́ oníròyìn tí àjọ akóròyìnjọ tí náà tó wà pẹ̀lú wọn náà ló padà sá àsálà fún ẹ̀mí wọn. Bákan náà, Odòkwe tó fi ojú kò tọ́wọ́ ìkọlù ọ̀hún ló ní iṣẹ́ àwọn oníròyìn náà ló jẹ́ wípé àwọn ìlú ni wọ́n iṣẹ́ fún, tó dẹ̀ ní pé púpọ̀ lọ́pọ̀ ìgbà òun náà ni wọ́n máa ń ní àǹfààní láti wà ní inú ewu. Lẹ́yìn ìgbà yìí náà ni ẹni tó jẹ́ àwọn tí ìjọba ìbílẹ̀ ni wọ́n wá sọ̀rọ̀ nípa bó ti di wípé wọ́n ti ṣe ètò ìdìbò ọ̀hún láti lè jẹ́ kí ó ràn wọ́n lọ́wọ́ kí ohun gbogbo bá lè lọ ní ìrọwọ́rọsẹ̀ tí kò sì fi ní tún di wípé wàhálà kankan wáyé lórí ètò ìdìbò náà. Adájọ́ àgbà ti ìpínlẹ̀ Ògùn, Adájọ́ Mosúnmọ́lá Dípẹ́ọlú, ló ní wípé òun ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ń dúró de ìgbẹ́jọ́ tí wọ́n lé ní 400 látìgbà tí òun ti bẹ̀rẹ̀ iṣẹ́. Adájọ́ Dípẹ́ọlú ló sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún kan pẹ̀lú ojúṣe láti wá ọ̀nà àbáyọ sí ọgbà àtúnṣe wọn eléyìí tó di wípé èrò ti pọ̀jù níbẹ̀. Dípẹ́ọlú náà ló sọ̀rọ̀ yìí nígbà tó di wípé ó ní òun ti jẹ́ adájọ́ àgbà láti ọdún 2018, tó dẹ̀ ní wípé àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n lé ní 400 náà ni òun ti gba ìyọ̀ǹda wọn báyìí. Nígbà tó ń bá àwọn àjọ ọ̀hún sọ̀rọ̀ ní ilé-iṣẹ́ àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ìdájọ́ tó wà nílùú Abẹ́òkúta ní adájọ́ àgbà náà ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé ìfilọ́lẹ̀ ọ̀hún náà ni wọ́n ṣe tó dẹ̀ wà lára àwọn ohun tí òun ti kọ sílẹ̀ tó jẹ́ ohun méje tó fẹ́ ṣe láti lè rí wípé ètò ìdájọ́ tó yè kooro jọba ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló sọ̀rọ̀ yìí pé láwọn ọgbà àtúnṣe káàkiri ìpínlẹ̀ yìí náà ló ti di wípé wọ́n ti pọ̀jù tí wọ́n lù ń kọlù sì ti wáyé, ṣùgbọ́n tí òun gbìyànjú láti jẹ́ kí ààyè kó wà ńbẹ̀. Bákan náà ló ní wípé ó jẹ́ nǹkan tí ò dáa tó lẹ́yìn táwọn dẹ̀ ń gbìyànjú láti gbogbo akitiyan wọn kí ohun gbogbo bá lè lọ bí ó ti yẹ kó lọ, tó dẹ̀ tún rọ gbogbo àwọn ìgbìmọ̀ ọ̀hún láti lè rí wípé ètò ìdájọ́ tó yè kooro náà wáyé káàkiri ìpínlẹ̀ Ògùn. Àjọ kan eléyìí tó tún jẹ́ ti àwọn ìgbìmọ̀ kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké sí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn láti sa gbogbo akitiyan wọn kí wọ́n bàa lè rí wípé ìwà ìpànìyàn ṣògùn owó àti lílu jìbìtì orí ẹ̀rọ ayélujára eléyìí tó ń lọ lemọ́lemọ́ náà ni wọ́n wà dínkù bá. Bákan náà ni wọ́n ní àwọn ẹgbẹ́ ọ̀hún nínú ìwọ́de lóníránpẹ́ tí wọ́n ṣe ní ọjọ́ Ọjọ́rú náà ni wọ́n gbé oríṣiríṣi àpèlé lọ́wọ́ pẹ̀lú àwọn tí wọ́n kọ sára rẹ̀ tó fi mọ́ ìwà ìjínigbé ló jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ kí wọ́n sì dẹ́kun ẹ̀. Èmi náà ni wọ́n kọ tí wọ́n ní ọ̀rọ̀ ààbò náà ló jẹ́ ẹ̀tọ́ wa. Bákan náà ni àwọn míín tún jẹ́ bí wọ́n ti ní wípé ìwà lílu jìbìtì òun náà ló ń ba ọjọ́ ọ̀la jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní káwọn kó koro ojú sí fífi ní ṣògùn owó. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òun náà ni wọ́n fi ojú kò tọ́ wo ìpànìyàn gbowó, ìjínigbé gbowó, lílu jìbìtì orí ẹ̀rọ ayélujára, lílo àṣìlò oògùn àti àwọn ìwà ìbàjẹ́ míì tó lòdì sí ọ̀rọ̀ ọmọnìyàn. Àjọ òun náà ni wọ́n fi ojú kò tọ́ gbogbo ẹ̀ tí wọ́n dẹ̀ ní kí ìjọba ó tètè dìde láti mọ̀ bí wọ́n ṣe pọ̀wọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí torí ó lè ba ọjọ́ iwájú jẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò ìpolongo ọ̀hún, Comrade Yinka Fọlárìn ló ní wípé bó ti di wípé ìpànìyàn ṣògùn owó ti ń pọ̀ jù ní káàkiri ló jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, tó dẹ̀ ní kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ ṣàdá kí wọ́n má bàa lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́ lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé imú ẹlẹ́dẹ̀ yóò túbọ̀ gbà ju bí ó ti ṣẹlẹ̀ báyìí lọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n wà lójú òpó abẹ́yẹfò Twitter náà ni wọ́n ti fèsì Sí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, sọ lórí ọ̀rọ̀ rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter ní ọjọ́ Ọjọ́rú lórí ọ̀rọ̀ ìpànìyàn ṣògùn owó ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà ọ̀hún náà ló bọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ tó sì dúnkokò wípé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ tó lọ́wọ́ sí pípànìyàn ṣògùn owó náà ni yóò fi mú kàtà òfin. Àwọn ìdúnkokò yìí náà ló gba apá bòmíì yọ nígbà tí àwọn Nàìjíríà béèrè lọ́wọ́ rẹ̀ rí láti kìlọ̀ fún gbogbo àwọn olóṣèlú lẹ́yìn tó di wípé àwọn ni wọ́n kọ́kọ́ kówó ìlú náà. Gómìnà ọ̀hún náà ló ní kóun lè bá a lè ṣe ìkìlọ̀ wípé gbogbo àwọn tí wọ́n bá bá tí wọ́n lọ́wọ́ nínú fífi ní ṣògùn owó náà ni wọ́n rí wípé wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ tí wọ́n sì ṣèdájọ́ tó yè kooro fún wọn. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn sọ̀rọ̀ náà ni wọ́n ní wípé àwọn tí wọ́n ń jí owó ìlú, kí ni tí wọ́n ṣe fún wọn, léyìí tí wọ́n dẹ̀ lérò pé gbogbo àwọn ohun amáyédẹrùn tó yẹ kí wọ́n pèsè bí iṣẹ́ náà ni wọn ò pèsè, pé eléyìí náà ló fà á tó dẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ ìfiniṣògùn owó tó pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà, pé kí wọ́n mọ̀ bí wọ́n ṣe wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láìpẹ́. Àwọn ọ̀dọ́mọdé kan ni wọ́n rí tí wọ́n ń kiri ọjà láwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti bu ẹnu àtẹ́ lu àwọn òbí wọn wípé àwọn ni wọ́n lọ́wọ́ nínú ohun tó dé bá wọn. Púpọ̀ nínú àwọn ọmọ ọ̀hún náà ni wọ́n sọ̀rọ̀, tí wọ́n sì sọ̀rọ̀ wípé àwọn òbí wọn ni wọ́n lọ́wọ́ nínú bí wọn ò ṣe jẹ́ kí àwọn lọ sí iléèwé. Àwọn ọmọ yìí náà ni wọ́n ti wá di akiri ká lójú òpópónà, léyìí tí wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ làwọn ń kojú nígbà tí àwọn bá ń kiri ní àkókò ìgbà tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ń lọ lọ́wọ́. Ọ̀kan nínú wọn náà torúkọ rẹ̀ jẹ́ Táíwò Balógun ló ní òun jẹ́ ọmọ ọdún 17, tó dàbí wípé láti ìgbà tí òun ti kúrò ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lòun ò tí láǹfààní láti wà ní iléèwé. Ó ní àwọn omi inú ọ̀rá tó fi mọ́ ẹlẹ́rìndòdò náà lòun kiri láti lè fi ran àwọn òbí lọ́wọ́, nítorí pé bàbá òun jẹ́ agbẹ́gilére, tí ìyá òun náà sì tún di wípé owó kéékèèké tí òun rí lòun lò láti fi rí òun àtàwọn àbúrò òun lọ sí iléèwé. Bákan náà ni ẹnìkejì tí kò forúkọ ẹlẹ́dẹ̀ ló ní ọmọ ọdún 10 lòun tóun dẹ̀ ń kiri láti fi gbọ́ bùkátà òun àti àwọn àbúrò òun, lórí láti ìgbà tí bàbá àwọn ti kúrò nílé láti bí ọjọ́ 3 sẹ́yìn náà níyà àwọn náà ti rìnrìn àjò, tó dẹ̀ ní owó tí òun rí látàrí àwọn ohun tí òun tà yìí náà ni òun ò mú padà lọlé kí òun àti àwọn àbúrò òun kí wọ́n lè rí nǹkan fi jẹun fún bí ọjọ́ díẹ̀ kó tó di wípé òun tún padà tún kiri ní ọ̀la. Ní ìtẹ̀síwájú, àjọ tó ń sọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àti ètò ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà lórílẹ̀-èdè Ukraine ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé wọ́n ní sùúrù, kí wọ́n dẹ̀ mọ̀ bí wọ́n ò ṣe wà ní ojúlá alákọ̀ọ́fin sọ́rí tí ọ̀rọ̀ ààbò wọn tí ò fi ní mẹ́hẹ̀. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ fún gbogbo àwọn tó tún fẹ́ kúrò ní apá ibìkan bọ́ sí ibòmíì láti lè lọ sá àsálà fún ẹ̀mí wọn, láti di wípé wọ́n ṣe gbogbo ìwé ìrìnnà pátápátá kí wọ́n bá lè láǹfààní láti lè padà sí orílẹ̀-èdè Ukraine nígbà tó bá wù wọ́n. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ọjọ́bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n kéde ìpè pàjáwìrì léyìí tí ìjọba orílẹ̀-èdè Ukraine ké lórí ìwọ́de àti bó ti di wípé àwọn tó wá láti orílẹ̀-èdè Russia bí wọ́n ṣe ya bobẹ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ti wá rọ gbogbo àwọn Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Ukraine láti ní sùúrù, ṣùgbọ́n kí wọ́n wà ní ojú alákọ̀ọ́fín sọ́rí, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n mọ̀ bí ọ̀rọ̀ ààbò wọn bí yóò ṣe múnádóko tó tí kò sì ní fi mẹ́ẹ̀ẹ́, kí wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n mọ̀ bí wọ́n ṣe gbogbo àwọn ìwé ẹ̀rí wọn láti lè fi ràn wọ́n lọ́wọ́. Bákan náà ni wọ́n ní kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ kúrò níbẹ̀ bọ́ síbòmíì fún ìgbà díẹ̀ náà, kí wọ́n mọ̀ bí wọ́n ṣe gba àwọn ìwé ẹ̀rí tó tó láwọn àwọn ilé ẹ̀kọ́ wọn àti àwọn aláṣẹ, léyìí tí yóò túbọ̀ fi ràn wọ́n lọ́wọ́ níbi tí wọ́n bá wà àti lẹ́yìn ìgbà tí wọ́n bá kúrò níbẹ̀, tí kò fi ní sí wàhálà kankan bó ti lè wò kéré mọ́. Nílẹ̀ òkèèrè, Ilé Ìfowópamọ́ Àgbáyé náà ló ti di wípé ó ti pe ẹni tó jẹ́ iléeṣẹ́ kan, ẹ̀yẹn AIM Consultant Limited, léyìí tó jẹ́ iléeṣẹ́ tí wọ́n ti ń béèrè àwọn ìbéèrè kan lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè Nàìjíríà, àti àwọn tí wọ́n jẹ́ adarí wọn, Amin Musali, lórí wípé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe màgòmágó iléeṣẹ́ náà léyìí tó lọ́wọ́ nínú bí wọ́n ti ṣe àkànṣe iṣẹ́ àwọn ojú ọ̀gbàrá eléyìí tí náà ni wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ti fi ẹ̀sùn kàn wọ́n fún bí oṣù 52 báyìí lórí wípé wọn ò san owó tó tọ́ ní àwọn owó ọ̀hún tó sì tó mílíọ̀nù 12 ó lé ẹ̀sùn díẹ̀ fún àwọn àkànṣe iṣẹ́ kan. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde kan Tí wọ́n pè ní bí ilé ìfowópamọ́ ṣe dábàárù àwọn owó eléyìí tó yẹ kó jẹ́ ti ìlú, léyìí tí wọ́n dẹ̀ ti ní wípé ọ̀rọ̀ ọ̀hún ni kí wọ́n wá bí wọ́n ṣe yanjú ẹ̀ báyìí láti lè rí wípé àwọn àkànṣe iṣẹ́ ọ̀hún kò ní ìdádúró, kí wọ́n dẹ̀ rí pé gbogbo àsọyépọ̀ ọ̀rọ̀ àti àwọn àdéhùn tó wà láàrin wọn àtàwọn iléeṣẹ́ náà ni wọ́n tẹ̀lé, kó bàa lè di wípé kò ní dàbí ẹni wípé wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́ tàbí wọ́n hu ìwà kò tọ́, téyìí sì lè ba orúkọ wọn jẹ́, pàápàá lórí gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ní àwọn ìpínlẹ̀ àtàwọn orílẹ̀-èdè káàkiri. Lábala ìròyìn eré ìdárayá, àyíkọ́ àwọn bọ́ọ̀lù kan eléyìí tó yẹ kí wọ́n gbá látàrí ẹni tó jẹ́ adílémú wọn yẹn, Chiamaka Nnadozie, àti eléyìí tó di wípé góòlù kan tó wọlé lẹ́yìn rẹ̀ látọwọ́ Esther Okoronkwo níbi ìṣẹ́jú 96, òun náà ló di wípé ó padà tún bá bàmí yọ pàápàá ní Abidjan ní ọjọ́ Ọjọ́rú, lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ìfẹsẹ̀wọnsẹ̀ títí àwọn obìnrin tọdún 2022 ìyẹn ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn ọ̀hún léde, ikọ̀ Super Falcons náà ló di wípé ó na ikọ̀ Ivory Coast ní àmì ayò 1-0 nílùú Abidjan àti àmì ayò 3-0 nígbà tí wọ́n gba, tí èyí sì ti fún wọn ní àǹfààní láti lè kópa fún ti ìdíje WAFCON fún ti ìgbà 12 látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní ọdún 1991. Ní apá ti Randy Waldrum náà ni wọ́n ti dúró báyìí pẹ̀lú bí wọ́n ṣe léwájú pẹ̀lú àmì 2, tó dẹ̀ túmọ̀ sí wípé àmì kan náà tí wọ́n ní yìí náà ni yóò gbé wọn dé orílẹ̀-èdè Morocco, bí wọ́n ṣe rò wípé àwọn ò lè dúró láti sì lè dúró títí di ìkẹyìn lẹ́yìn ìgbà tí wọ́n ti ní àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n rí ní orílẹ̀-èdè Ghana ní ọdún 2018. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ló ti pèpè fún kíkó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Ukraine kúrò. Bákan náà látún wá sétí ìgbọ́ yín pé El-Rufai ní àwọn ò yọ àwọn olùkọ́ tí wọn ò kójú òṣùwọ̀n tó níṣẹ́. Àwọn agbébọn tí ẹnikẹ́ni ò dámọ̀ ni wọ́n jí àwọn àjọ akóròyìnjọ eléyìí tí wọ́n lọ mójútó ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Enugu gbé. Dípẹ́olú ti ní wípé òun ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n dúró de ìdájọ́ tí wọ́n lé ní 400 látìgbà tí òun ti di adájọ́ àgbà. Ní ilẹ̀ òkèèrè, ilé ìfowópamọ́ àpapọ̀ náà ló ti pe iléeṣẹ́ kan lórí Nàìjíríà àti adarí ẹ̀ níṣẹ́ lórí wíwu ìwà màgòmágó, tí ó sì pè wọ́n lẹ́jọ́. Lábala ìròyìn eré ìdárayá, Nnadozie náà ló fakọyọ bó ti di wípé ikọ̀ Falcons ni wọ́n ti láǹfààní láti kópa fún ti ìdíje WAFCON. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ó tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.